Fi ìyìn fún ọ. Mo wá dúpẹ́ oore ní gbogbo. Jésù ṣe. Aláàánú mi ò máa ṣe o. Olóore ọ̀fẹ́ ayé mi ò ṣe. Ẹni tó gbà mí lọ́wọ́ ìyà, ẹni tó gbà mí lọ́wọ́ ẹkún. Thank you, Lord Jesus. Mo fi gbogbo ọpẹ́ fún ọ. Mo gbogbo ìyìn fún ọ. Jésù, ìwọ ló tọ́ sí ọpẹ́ mi láàárọ̀ yìí. Ọpẹ́ mi lóru èní. Ìwọ ló tọ́ sí fún ààbò tó péye. Ọwọ́ agbára fún ìpèsè, fún ọ̀rọ̀ rẹ, fún ọ̀rọ̀ ìṣẹ́gun rẹ lórí ayé mi. Somebody exalt him fún ìṣẹ́gun ọ̀rọ̀ rẹ lórí ilé rẹ, lórí ayé ọmọ rẹ. Ọba tí ò jẹ́ ó bàjẹ́, ọba tí ò jẹ́ ó rí ẹ ò bí ọ̀tá ṣe rò ó, ọba tí ò jẹ́ ó rí fún ọ bẹ́ẹ̀. Lift your voice, bless his holy name, thank him. Ẹ ká dúpẹ́ oore yìí, ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run, ká dúpẹ́ oore tọ́lọ́run ṣe o, ká dúpẹ́ oore tọ́lọ́run ṣe o lórí wa, lórí ẹbí wa, lórí iṣẹ́ wa, lórí ọ̀nà wa. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo dúpẹ́ o. Ọlọ́run, mo fi gbogbo ọpẹ́ fún ọ. Gbogbo òye, gbogbo ògo, gbogbo ọlá, gbogbo ẹ̀yìn yẹ ọ́. Jésù, we thank you. We honor you. We worship you. We exalt you. We magnify you. We honor your name. We worship you for the grace of your love, for the grace of your power, for the grace of your spirit in our life, for your ọ̀fẹ́ ẹ̀mí rẹ̀, ọ̀fẹ́ wà láàyè, fún ìpamọ́ ètò ga lórí ayé wa. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí, ọba tó ń pa Ísírẹ́lì mọ́, tó pa wá mọ́, ọba tó jẹ́ kí ìmọ̀ta ṣẹ lórí ayé wa. Ẹ ká dá gbogbo ògo padà fún ẹni tó ṣe yìí o. Ẹ ká dá gbogbo ògo padà fún alágbára ní gbogbo ọ̀nà lórí iṣẹ́ rẹ, lórí ayé ọmọ rẹ. Jésù ṣé o. Ọlọ́run, mo mú ọpẹ́ mi wá fún ọ ní ìyìn wá síwájú ìwọ Ọlọ́run fún oore ńlá tó ṣe fún mi ni. Let's thank him fún oore ńlá tó ṣe lórí ilé mi ni, fún oore ńlá tó ṣe nínú ayé àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi. Ìwọ ni mo gbogbo ògo fún. O ṣé o. Ọlọ́run mi, o ṣé. Ẹlẹ́dàá mi, mo dá gbogbo ọpẹ́ padà fún ọ. Let's thank him, appreciate him. Ẹ ká fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí fún ìrìn àjò ayé rẹ̀. Jésù, o ṣé olóore ọ̀fẹ́ ayé mi. Mo yìn ọ́, ẹni tí ń pa mí mọ́. Mo dúpẹ́ o, ẹni tí ń pa Ísírẹ́lì mọ́, ẹni tí kì í tòògbé, bẹ́ẹ̀ ni ẹni tí kì í sùn. Dúpẹ́ oore Ọlọ́run yìí. I'm here to thank you, God. Ìwọ mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀, bàbá. Somebody exalt him. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹnìkan dá gbogbo ọpẹ́ padà fún Olódùmarè yìí. O ṣé o, o ṣé o, o ṣé o, o ṣé o. Ọlọ́run tó pọ̀ nígbà tí agbára, Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, ìwọ ni yìn lógo. Ìwọ mo dá gbogbo ọpẹ́ padà fún ọ. Jésù ṣé. Ọlọ́run mi ò ṣé o. Ọlọ́run mi ò mà ṣé o. Ọlọ́run mi ò mà ṣé o. Ẹlẹ́dàá mi ò mà ṣé o. Jésù ṣé. Mo dúpẹ́ oore rẹ lórí ayé mi. Somebody exalt him. Ẹnìkan dúpẹ́ oore rẹ̀ nínú ayé rẹ lónìí. Dúpẹ́ oore rẹ̀ lórí iṣẹ́ rẹ lónìí. Dúpẹ́ oore rẹ̀ nínú ilé rẹ lónìí. O ṣé o, bàbá. Ìwọ mo dá gbogbo ọpẹ́ padà fún. Mo dúpẹ́ fún ìrìn àjò oṣù kìíní. Àà, dúpẹ́ dúpẹ́ dídé oṣù eléyìí. Ìwọ tó wà pẹ̀lú mi, ìwọ tó dáàbò bò mí, ìwọ tó pa mí mọ́ lọ́wọ́ ewu gbogbo. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù máa ṣe o. Kábíyèsí, o ṣé o, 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 o ṣé o. Mo yìn ọ́, mo fọpẹ́ fún ọ, mo fi gbogbo ìyìn fún ọ. Mo gbogbo ìyìn fún Olódùmarè. Somebody thank him. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí o. Bẹ́ẹ̀ kó dúpẹ́ oore Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ àánú Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ ìṣẹ́gun rẹ̀ lórí ayé rẹ̀, lórí ayé ọmọ rẹ̀. O ṣé o, bàbá, o ṣé o, bàbá, o ṣé o, bàbá mo gbé ọ ga, bàbá, mo fọpẹ́ fún ọ, bàbá, mo dúpẹ́ oore rẹ̀. Somebody thank him. Ẹnìkan dúpẹ́, fẹ̀mí ìmoore hàn. Ẹ ká sọ pé a mọ rírì oore rẹ̀ lórí ayé wa, lórí ilé wa, lórí ayé ọmọ wa. A mọ rírì oore rẹ̀ ní gbogbo ọ̀nà wa gbogbo. Somebody thank him. Ẹ dúpẹ́ oore yìí. Jésù ṣé. Mo dá ọpẹ́ padà fún ọ fún ohun tó ṣe o. Mo dá gbogbo yẹn padà fún ọ.
Fún tó dáwọ́ lórí ayé mi, ọba tó bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀, èyí tó parí rẹ̀ nú ayé rẹ̀ ní. Somebody thank him. Ẹnìkan gbé ohùn rẹ̀ sókè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí. Lord, I worship you. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo fi gbogbo ògo fún ọ. Gbogbo ọlá, gbogbo ìyìn, gbogbo ògo, gbogbo agbára èyí tó jẹ́ tìrẹ, gbogbo ipá. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà, mo yìn ọ́. Olùgbàlà, mo fi ọpẹ́ fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé. Olùgbàlà ó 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 ṣé. Dúpẹ́ oore gbogbo. Jésù ṣé o. Jésù ṣé. Aládé wúrà. Ìkà parado seketelebo. Aládé wúrà, mo yìn ọ́. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Fẹ̀mí ìmoore hàn sí i. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè yìí. Ó ṣé bàbá o. Ó ṣé, ó ṣé, ó ṣé o. Aládé wúrà. Aládé wúrà o. Aládé wúrà. Ìwọ ló yẹ aládé. Aládé wúrà. Aládé wúrà o. Aládé wúrà. Ìwọ ló yẹ aládé. Aládé wúrà. Aládé wúrà ooo. Aládé wúrà. Ìwọ lógo ayé wáyé. Aládé wúrà. Ọpẹ́ rẹ dà. Aládé wúrà ooo. Aládé wúrà. Ìwọ lógo ayé mi yẹ ooo. Aládé wúrà. Aládé wúrà ooo. Aládé wúrà. Ìwọ lógo yẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Jésù ṣé o. Ẹni wọn Ísírẹ́lì ó ṣé o. Ẹbí fún òun lónìí o. Ọwọ́ rẹ dà. Ẹbí fún òun lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹbí fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún, ó yẹ fi fún sẹ́. Ẹ fi fún òun ló ní o. Lórí ọmọ o, lórí ilé, ẹ fi fún òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún kábíyèsí. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Ọwọ́ rẹ̀ dà fẹ́. Ijó ọpẹ́ rẹ̀ dà níwájú Olúwa o. Aláàánú mi o, olórí ọ̀fẹ́ ni. Ọba tó pọ̀ nípa tagbára bàbá mi o. Jésù. Ọba tó pọ̀ nípa tagbára lórí iṣẹ́ gbogbo. Kábíyèsí. Ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Óyá, óyá, óyá. Ẹ fi fún òun ló ní o. Ẹ fi fún òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún kábíyèsí alágbára gíga o. Ọba ìmọ́lẹ̀ Jésù Olódùmarè bàbá mi o.
Gbogbo ògo. Ó yá, gba gbogbo ògo, gba gbogbo ògo, Ọlọ́run mi tí mo gbójúlé, gba gbogbo ògo. Ó yá, gba gbogbo ògo, gba gbogbo ògo, Ọlọ́run mi tí mo gbójúlé. Alágbára gíga o, olóore ọ̀fẹ́ ńlá, Ọlọ́run mi ni o. Ọba tó lànà lórí òkun o, owó di Jẹ́ríkò, bàbá. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà sórí òkun, owó di jẹ́. Óyá, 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 agbára Ọlọ́run pọ̀, bá mi o, agbára Ọlọ́run pọ̀, Jésù lànà fórí òkun, owó di Jẹ́ríkò. Agbára Jésù pọ̀ o, Olódùmarè. Ọba tó gbé kú mi ní ìṣẹ́gun o. Ọba tó fún ọ ní àlàyé, tó sọ ọ́ dàlàyé ọkàn láyé. Kábíyèsí, agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà sórí òkun, owó ìjẹ́. Óyá, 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 agbára Ọlọ́run pọ̀, alágbára, agbára Ọlọ́run pọ̀, ó lànà sórí òkun, owó di Jẹ́ríkò, ó lànà sórí òkun, owó ìjẹ́. Agbára Ọlọ́run ó lànà sórí òkun. Alágbára níṣẹ́, ó lànà sórí òkun, owó di Jẹ́ríkò. Jésù ó lànà sórí òkun, owó jíjẹ. Alágbára lọ lọ́rùn mi o. Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára, alágbára lọ lọ́rùn mi o. Agbára, agbára, agbára yìí pọ̀ o. Ó pọ̀ jù, Olódùmarè ní. Óyá, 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 agbára, agbára, agbára yìí pọ̀ o. Óyá, ó lọ́ba mi ò ní òkú bí Olódùmarè bàbá mi àgbà. Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára, agbára lọ ọrùn wa o. Agbára, agbára, agbára yìí pọ̀ o. Ọba tó pèsè ní gbogbo ọ̀nà. Óyá, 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 ọpẹ́ rẹ̀ dàsẹ́. Agbára, agbára yìí pọ̀ o. Ó pọ̀ jù, Olódùmarè ní. Óyá, óyá, fọpẹ́ fún o. Gbéga o, óyá. Agbára, agbára, agbára yìí pọ̀ o. Agbára. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Jésù yìí, ó ṣé o. Jésù ó ṣé o, ṣé lórí ayé mi. Jésù ó ṣé, mo yìn ọ́, mo fi gbogbo ògo fún ọ, mo fi gbogbo ọpẹ́ fún ọ. Tó bá ìrìn àjò ayé mi débi tó mú ìrìn àjò ayé mi lọ. Ọba tí ò jẹ́ kí ọ̀tá parí rẹ̀ fún ọ. Ẹ ó pa ọ́ mọ́, ó gbà ọ́ lọ́wọ́ ewu gbogbo. Ewu lọ́tùn, ewu lósì. Ọba tí ò jẹ́ ó wu ayé rẹ̀. Ọ̀tá rò, Ọlọ́run ní ó gbà. Ọ̀tá rò láti pa o. Kò sí ohun tí ọ̀tá ò rò fún ayé wa. Ṣé láti pa ni? Ṣé láti ja ayé ẹni lólè ni? Láti parun ni? Gbogbo ọ̀nà yẹn ló rò láti ṣe, ṣùgbọ́n Ọlọ́run ló dá iṣẹ́ rẹ̀ dúró. Fẹ́ ká dá ògo padà fún alágbára yìí o. Ọba tí ò jẹ́ ó rí bẹ́ẹ̀ fún ọ. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo mọ rírì ohun tó ń ṣe o. Ọlọ́run, I know, mo mọ rírì oore rẹ nínú ayé mi o. Mo mọ ààbò tó ń fún mi. Mo mọ ìpèsè rẹ fún ayé mi. Mo mọ agbára rẹ lórí ayé àwọn ọmọ mi. Bí ò bá ń ṣe pé ìwọ Olódùmarè, níbo n bá wà lónìí? Ìwọ ló jẹ́ agbára fún mi. Ìwọ ló jẹ́ bí ìrànlọ́wọ́ fún ayé mi. Ìwọ ló jẹ́ bí ìṣẹ́gun fún ọ̀nà mi gbogbo. Somebody thank him and lift your voice and bless the Lord. Ó túmọ̀ sí jí ọ sí ìmọ́lẹ̀ alààyè. Bẹ́ẹ̀ ni, ó mà tún pa ọ́ mọ́ lọ́wọ́ ewu ọ̀sán o.
Lọ́wọ́ ewu òru o. Ẹ̀ ó fún ọ lọ́rọ̀ sọ. Jésù ṣe, Jésù ṣe. Ọlọ́run, mo yìn ọ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, gbogbo ẹ̀ṣẹ̀ lórí ayé mi, Olúwa dáríjì. Bá ń pa ẹ̀ṣẹ̀ mi rẹ́, pa olùfisùn lẹ́nu mọ́, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa, pa olùfisùn lẹ́nu mọ́ lórí ayé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, pa olùfisùn mọ́ lẹ́nu ọ̀nà mi. Olúwa, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa, pa olùfisùn lẹ́nu mọ́. Ẹ jẹ́ á sọ dàdúà. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Jésù, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́, pa olùfisùn lẹ́nu mọ́ lórí ayé mi. Ẹ jẹ́ á gbà á pé kí Jésù kó pa olùfisùn lẹ́nu mọ́ lórúkọ Jésù. Pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa, pa olùfisùn mọ́ lórí ayé mi. Gbogbo agbára alágbára tí ń fẹjọ́ rẹ sùn, ẹ pe orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù. Olúwa, pa olùfisùn lẹ́nu mọ́ lórí ayé mi. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ gbogbo àbàwọ́n mi, kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀ mi nù. Let the blood of Jesus Christ purify your heart, purify your life. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn èyí tá a ta lórí igi àgbélébùú, ó yá, pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ jẹ́ á gbà ládùúà kí ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́, kí ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. That the blood of Jesus wash away all our sins, all our iniquities. Ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, yà mí sí mímọ́. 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 Ẹ̀jẹ̀ rẹ kó yà mí sí mímọ́. Ẹ̀jẹ̀ rẹ kó yà mí sí mímọ́. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ rẹ kó tú mi ṣe. Ẹ̀jẹ̀ kó sọ mí dọmọ. Ẹ̀jẹ̀ kó tú mi ṣe. Ẹ̀jẹ̀ kó sọ mí dọmọ. Ẹ̀jẹ̀ kó tú wa ṣe o. Ẹ̀jẹ̀ gbà á kí ẹ̀jẹ̀ Jésù kó tú wa ṣe, kó sọ wá di ọmọ, kó rà wá padà, kó rà wá padà, kó rà wá padà. Ẹ̀jẹ̀ Jésù, ráyé wa padà. Ẹ̀jẹ̀ Jésù, ráyé mi padà, ráyé ọmọ mi padà. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó rà wá padà lónìí nì. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ráyé mi padà. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ráyé mi padà. Ẹ̀jẹ̀ gbà á kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó rà wá padà. Let the blood of the Lamb to redeem you, to rescue you. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá, ráyé mi padà, ráyé ọ̀nà ọmọ mi padà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, mo tọ̀ wá lónìí, ṣàánú fún mi. Jésù, jẹ́ n rí àánú gbà. Olúwa, ṣàánú fún mi. Have mercy on me. Lórí ẹ̀bẹ̀ mi gbogbo, in all my prayers, O God. Olúwa, ṣàánú fún mi. Lọ́wọ́ ohun tí mo ti ń béèrè lọ́wọ́ rẹ̀, ṣàánú fún mi. Lọ́wọ́ ohun tí mò ń kanlẹ̀kùn rẹ̀, Olúwa, ṣàánú fún mi. Ní orúkọ ẹ gbà ládùúà pé kẹ́ni mọ́ Ísírẹ́lì kó fi àánú bẹ ayé rẹ wò. Ó yẹ sọ́dàdùà. Orúkọ Jésù, orúkọ Jésù, ẹni tó pọ̀ nípa tágbára, ó yá, ṣàánú fún ayé mi. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú fún ọ̀nà mi. Olúwa, ṣàánú lórí iṣẹ́ mi. Àánú rẹ kó máa bọ̀ wá lórí ayé mi. Àánú rẹ kó máa bọ̀ lórí ọ̀nà mi gbogbo. Ẹ jẹ́ á gbà ládùúà. Olúwa, fi àánú rẹ bẹ̀ mí wò. Olúwa, fi àánú rẹ bẹ̀ mí wò. Olúwa, fi àánú rẹ bẹ̀ mí wò. Ẹ jẹ́ á pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó fi àánú rẹ̀ kó fi bẹ̀ ayé rẹ wò, kó fi àánú rẹ̀ kó fi bẹ̀ ọ̀nà rẹ wò. Ẹ jẹ́ á pe orúkọ Jésù dáadáa. Olúwa, fi àánú rẹ bẹ̀ mí wò. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá lórí ọ̀rọ̀ ayé mi. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá lórúkọ Jésù. Pray for God's mercy ní ìrìn àjò rẹ ní oṣù yìí lórúkọ Jésù, ní ìrìn àjò rẹ ní ọdún yìí. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Ẹ jẹ́ á gbà ládùúà ní orúkọ Jésù. Olúwa, ṣàánú fún ìrìn àjò ayé mi. Olúwa, ṣàánú fún ayé àwọn ọmọ mi. Ẹ jẹ́ á pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún iṣẹ́ mi. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Ọlọ́run, mo nílò àánú rẹ lórúkọ Jésù. Olúwa, mo nílò àánú rẹ lórí ayé mi. Olúwa, mo nílò àánú rẹ lórí iṣẹ́ mi. Olúwa, mo nílò àánú rẹ lórí ọ̀nà mi gbogbo lórúkọ Jésù. Fọwọ́ àánú rẹ pàdé mi. Olúwa, fọwọ́ àánú rẹ pàdé mi. Olúwa, fọwọ́ àánú rẹ pàdé mi. Olúwa, fọwọ́ àánú rẹ pàdé mi lórúkọ Jésù. Ọwọ́ àánú Olódùmarè máa bọ̀ nínú ayé mi. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Wá tó ayé mi ṣe. Ṣàánú fún mi, gbà gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Ọwọ́ àánú ńlá, ọwọ́ àánú ìwọ Ọlọ́run Lónìí o, ó lóun ó ṣàánú fẹ́ni tó òun ó ṣàánú fún. Ọwọ́ àánú ìwọ Ọlọ́run dàpọ̀ mọ́ ayé mi lónìí, dàpọ̀ mọ́ iṣẹ́ mi lónìí. Ó yẹ ẹja gbàládùá lórúkọ Jésù, lórúkọ Jésù. Ọwọ́ àánú ńlá ìwọ Ọlọ́run dàpọ̀ mọ́ ayé mi. Ẹja gbàládùá ọwọ́ àánú ńlá Ọlọ́run lórúkọ Jésù. Lè kàtà lábàkàtà. Ẹja gbàdúà lórúkọ Jésù ní ìrìn àjò oṣù yìí. Ọlọ́run mi ò, lórúkọ Jésù, ní ìrìn àjò eléyìí tó kù péréte ìkọ́dún ìparí, jẹ́ ráàánú rẹ gbà, jẹ́ ráàánú rẹ gbà, jẹ́ ráàánú rẹ gbà ní orúkọ Jésù, jẹ́ ráàánú gbà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Àwọn èèyàn yìí kó ráàánú gbà lórúkọ Jésù. Jẹ́ ráàánú gbà fún ìtẹ̀síwájú, jẹ́ ráàánú gbà fún orí ọ̀fẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bá mi ṣe kó yọrí o, káyé máa béèrè pọ̀ lọ́rùn mi dá. Bá mi ṣe kó yọrí o, káyé máa béèrè pọ̀ lọ́rùn mi dá. Ọlọ́run kò ṣe ìyanu nínú ayé rẹ o. Ọlọ́run kò bú jáde lórí ọ̀rọ̀ rẹ ní. Kó ṣe gángan. Ai màkàílẹ̀ àmàsótò, kó ṣe nínú ilé rẹ o, lórí ọmọ rẹ gbogbo. Bá mi ṣe o, kó yọrí o, káyé máa béèrè pọ̀ lọ́rùn mi dá. Bá mi ṣe, kábíyèsí, kó yọrí o, káyé máa béèrè pọ̀ lọ́rùn mi dá. Ó dá láhùn lóhùn àdúrà rẹ̀. Ó mú tùjú ayé rẹ̀ kúrò ní mò ń sọ. Ó yá ṣe kankan. Akíníṣòro ní Jésù. Aṣọ́rẹ́ kiri ní Jésù. Bàbá, bó bá ń lọ, kó yà sọ́dọ̀ mi, yà sọ́dọ̀ mi o, kò ṣe mí lóore. Kábíyèsí, akíníṣòro ní Jésù Ọlọ́run mi. Aṣọ́rẹ́ kiri ní Jésù. Kábíyèsí, bó bá ń lọ, kó yà sílé mi, yà sọ́dọ̀ mi o, kò ṣe mí lóore. Ọlọ́run kó gbọ́rọ̀ rẹ rò. Ọlọ́run kó gbọ́rọ̀ rẹ rò sẹ́ o. Ṣàmì ó domijé rẹ nù, kó fún ọ ní ìyanu. Ayé bẹ́ẹ̀ yin Ọlọ́run nínú oṣù yìí. Ayayaya, kí pápẹ́ ọ̀tá má ṣe mú ọ láyé. Jésù, ó yá bú jáde, bá mi ṣe o, kó yọrí o, kẹbí máa béèrè pọ̀ lọ́rùn mi dá. Bá mi ṣe mọ́jọ́jú tí ayé mi bá mi ayé máa béèrè pọ̀ lọ́rùn mi dá. Ẹ po orúkọ Jésù gbogbo èèyàn. Olúwa, dìde ìrànlọ́wọ́ rẹ fún ayé mi lónìí. Ìrànlọ́wọ́ láti mú ẹ̀gàn àti òṣì kúrò. Ìrànlọ́wọ́ tí ń fún ayé ẹni, tí ń gbé ayé ẹni sókè. Olúwa Ọlọ́run alààyè, dìde ìrànlọ́wọ́ rẹ fún ayé mi lónìí. Arise for your help concerning my life. Ẹnìkan gbà á ládùúà. Olúwa, dìde ìrànlọ́wọ́ rẹ fún ìrìn àjò ayé mi lónìí. Olúwa, dìde ìrànlọ́wọ́ rẹ lórí iṣẹ́ mi lónìí. Ìrànlọ́wọ́ rẹ tí ó mú ìtìjú mi kúrò. Ìrànlọ́wọ́ rẹ tí ó faṣọ ẹ̀gàn mi ya. Ìrànlọ́wọ́ rẹ tí ó fà mí dìde. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi lónìí. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Abradagabagaba máa sẹ́ńtẹ́lẹ̀ mẹ́sẹ̀ńtẹ́lẹ̀ bọ̀. Ẹnìkan gbà á ládùúà. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi lónìí lórúkọ Jésù, fún ìrànlọ́wọ́ nínú ayé àwọn ọmọ mi lórúkọ Jésù, fún ìrànlọ́wọ́ lórí iṣẹ́ mi. Ẹnìkan pé Jésù bí tó wà ní pé kí Ọlọ́run alààyè ìbárabàtú tekelebo kó dìde ìrànlọ́wọ́ yẹn ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ tí mú òṣì àtẹ̀gàn kúrò nínú ayé ẹni.
Lórúkọ Jésù. Lọ́wọ́ tó mú ayé ẹni kọrin ọ̀tun, ó yẹ ẹja gbà ládùúà. Olúwa, dìde ìrànlọ́wọ́ rẹ fún ayé mi. Arise for help. Olúwa, dìde ìrànlọ́wọ́ rẹ fún ayé ọmọ mi. Lórúkọ Jésù. Olúwa, dìde ìrànlọ́wọ́ rẹ. Olúwa, dìde ìrànlọ́wọ́ rẹ. Olúwa, dìde. Ẹ gbà ládùúà pé kí Ọlọ́run kó dìde ìrànlọ́wọ́ rẹ, kó mú ìtìjú rẹ kú o. Àáka torí amaka paliada lékè nítorí mi ṣekelebo. Ẹjẹ́ àgbà ládùúà. Olúwa, dìde ìrànlọ́wọ́ rẹ fún mi lórúkọ Jésù nínú ayé ọmọ mi, lórúkọ Jésù nínú ilé mi, nínú ayé ọkọ mi, nínú ayé aya mi. Olúwa, dìde ìrànlọ́wọ́ rẹ fún mi ní orúkọ Jésù. Àmàràbàkàkà, kó mú ẹ̀gàn mi kú, kó mú ìtìjú mi kú. Ẹjẹ́ àgbà ládùúà. Olúwa, dìde ìrànlọ́wọ́ rẹ fún ayé mi. Ẹ sọ́ dàdúà gbogbo ènìyàn lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ẹ dìde fún ìrànlọ́wọ́ ayé àwọn èèyàn yìí lórúkọ Jésù. Ẹ dìde fún ìrànlọ́wọ́ iṣẹ́ wọn lónìí. Ẹ ràn wọ́n lọ́wọ́, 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 ẹ ràn wọ́n lọ́wọ́ lórúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó ràn ọ́ lọ́wọ́ lórúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó ràn ọ́ lọ́wọ́, kó mú gbogbo aṣọ òṣì kúrò, kó fa gbogbo aṣọ ẹ̀gàn ya ní orúkọ Jésù, kó mú gbogbo aṣọ ìdààmú kó fi jóná nú ayé rẹ lónìí ní orúkọ Jésù. Olúwa ràn wọ́n lọ́wọ́, Olúwa ràn wọ́n lọ́wọ́, Olúwa ràn wọ́n lọ́wọ́, Olúwa ràn wọ́n lọ́wọ́, Olúwa ràn wọ́n lọ́wọ́ ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa ràn wọ́n lọ́wọ́. Ẹ jẹ́ á gbà ládùúà pé kí ìrànlọ́wọ́ ńlá kó dé o ní orúkọ Jésù fún ayé àwọn èèyàn yìí, fún ìrànlọ́wọ́ kó dé o lórí iṣẹ́ àwọn èèyàn yìí, fún ìrànlọ́wọ́ kó dé o nínú ilé àwọn èèyàn yìí. Olúwa ràn wọ́n lọ́wọ́, Olúwa ràn wọ́n lọ́wọ́. Ẹ mú ẹ̀gàn kúrò. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Olúwa, dìde ìrànlọ́wọ́ fún mi. Olúwa, dìde ìrànlọ́wọ́ fún ayé àwọn ọmọ mi. Ìwọ ogun ẹtì, ìwọ ogun àmúbọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá. Olúwa, dìde ìrànlọ́wọ́ fún mi. Ìwọ ogun ẹtì, ìwọ ogun bẹ́ẹ̀ ni, ìwọ ogun ìdààmú, ẹ pòórá. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ fún ayé mi. Dìde fún ìrànlọ́wọ́ fún ayé ọmọ mi. Ìwọ ogun ẹtì lórúkọ Jésù. Ìwọ ogun má rọ́nà lọ. Ìwọ ogun má ṣe rere nú ayé mi lónìí. Má ga, má délé ẹ̀ lérí. Ó yá, ó yá, ó yá. Ẹ ṣègbé nú ayé mi. Ó yá, ẹ sọ́ dàdúà. Ogun ẹtì yẹn kó parẹ́ o. Ogun ẹtì yẹn kó parẹ́ o. Kí Ọlọ́run kó di ìrànlọ́wọ́ fún ọ. Kó Olúwa kó di ìrànlọ́wọ́ fún ọ. Kó Olúwa kó di ìrànlọ́wọ́ fún ọ. Kó Olúwa kó di ìrànlọ́wọ́ fún ọ. Kó di ìrànlọ́wọ́ fún ayé rẹ. Kó di ìrànlọ́wọ́ fún ọ̀nà rẹ. Ní fún ọ̀nà rẹ gbogbo. Olúwa, di ìrànlọ́wọ́ fún mi. Ní orúkọ, kó fún ọ ní àṣeyọrí. Ní orúkọ Jésù. Àṣeyọrí tí ayé rẹ ń dòde. Àṣeyọrí tí ẹ̀ ń pè fún. Ní orúkọ Jésù. Kí Ọlọ́run kó di ìrànlọ́wọ́ fún ọ. Olúwa, di ìrànlọ́wọ́. Olúwa, di ìrànlọ́wọ́. Olúwa, di ìrànlọ́wọ́. Ẹ gbà ládùúà nínú oṣù yìí kó o bá ìrànlọ́wọ́ Ọlọ́run pàdé nínú oṣù eléyìí o. Lórúkọ Jésù, kó o bá ìrànlọ́wọ́ Ọlọ́run pàdé ní orúkọ Jésù, kí oṣù yìí kó mú rere jáde lé ọ lọ́wọ́. Ẹ jẹ́ á gbà ládùúà ní orúkọ Jésù. Ayé mi o, màtálà makosokoto, bá ìrànlọ́wọ́ Ọlọ́run pàdé. Olúwa, di ìrànlọ́wọ́ fún mi. Olúwa, di ìrànlọ́wọ́ fún mi lẹ́nu iṣẹ́ mi ní orúkọ Jésù, ní ọ̀nà mi gbogbo. Olúwa, di ìrànlọ́wọ́ fún mi. Mo fẹ́ borí, èmi náà fẹ́ ṣẹ́gun. Ẹ jẹ́ á gbà ládùúà. Èmi náà fẹ́ borí o. Èmi náà fẹ́ ṣẹ́gun. Mo fẹ́ mọ tán pè ní ayọ̀. Èmi náà fẹ́ mọ tán pè ní ìbùkún ní orúkọ Jésù. Mo fẹ́ mọ tán pè ní oríire láyé. Ó yá, ó yá, ó yá. Ẹ dìde ìrànlọ́wọ́ fún ayé mi. Somebody, ẹ jẹ́ á gbà á lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa, dìde ìrànlọ́wọ́ fún ayé wọn. Olúwa, dìde ìrànlọ́wọ́ fún iṣẹ́ wọn. Ìrànlọ́wọ́ ńlá lórúkọ Jésù tí mú ẹ̀gàn kúrò. Ìrànlọ́wọ́ ńlá èyí tí mú gbogbo òṣì kúrò, ní èyí tí mú ìbànújẹ́ ayé ẹni kúrò. Ó yá, kó dìde fún ayé yín. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Olúwa, gbọ̀nà àṣìyánú ayé mi in a miraculous way. Olúwa, gbọ̀nà àrà yanjú ọ̀rọ̀ mi lónìí o. Olúwa, gbọ̀nà àrà tó ju òye ọ̀tá mi lọ. Olúwa, gbọ̀nà àrà tó ju òye ọ̀tá mi lọ. Gbà míì tí ọ̀tá bá mọ̀ pé oore ń bọ̀, ó máa ń di lọ́wọ́. Ṣùgbọ́n gbà tí Ọlọ́run bá gbọ́ ọ̀nà àrà tó ju òye ọ̀tá lọ, ọ̀tá ò lè ṣe nǹkan, yóò ti dọ́wọ́ rẹ kó tó mọ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbọ̀nà àrà kó yanjú ọ̀rọ̀ ayé mi fún mi. Olúwa, gbọ̀nà àrà. Ẹ mú ìyanu mi lé mi lọ́wọ́.
Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, ọ̀nà àrà ni kó gbà o, ọ̀nà àrà ni kó gbà o, ọ̀nà àrà ni kó gbà o nínú ayé àwọn èèyàn yìí. Olúwa gbọ̀nà àrà ńlá. Àá kàdàkàdà bàyà dàgàbà. Ẹja gbàládùá. Olúwa gbọ̀nà àrà ńlá lórúkọ Jésù, kó dá gbogbo èkó lọ padà. Olúwa gbọ̀nà àrà ńlá lórúkọ Jésù, kó gbẹ̀tọ́ wọn jáde fún ayé wọn lónìí. Olúwa gbọ̀nà àrà ńlá lórúkọ Jésù, gbogbo ohun tó jẹ́ tiwọn kó mú lé wọn lọ́wọ́. Gbogbo tó ń dòde fún ìyanu, Olúwa gbọ̀nà àrà ńlá. Yé kàtàkàtàkàtà. Ẹ gbàládùá. Olúwa gbọ̀nà àrà ńlá ní ọ̀nà àrà ńlá yanjú ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí. Ọ̀nà àrà ńlá lórúkọ Jésù máa ń dá sọ̀rọ̀ ayé wọn. Ẹ jẹ́ á gbàládùá pé kí Ọlọ́run kó gbọ́ ọ̀nà àrà. Olúwa gbọ̀nà àrà, Olúwa gbọ̀nà àrà, Olúwa gbọ̀nà àrà kó fún mi ní ìṣẹ́gun. Olúwa gbọ̀nà àrà kó fún mi ní ìṣẹ́gun. Ẹnìkan gbà á lórúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa gbọ̀nà àrà o, ọ̀nà àrà ńlá ìka tàtàtàtẹ̀kẹ̀tẹ̀ lóko tó kó ogun ayé mi fi ṣẹ́ lónìí. Olúwa gbọ̀nà ńlá lágbára tí ń dààmú rẹ kójú kò tì. Olúwa kó gbọ̀nà àrà ńlá ní orúkọ Jésù, kó ṣoore inú ayé rẹ. Ẹ jẹ́ á gbàládùá. Olúwa gbọ̀nà àrà ńlá o. Bú jáde, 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 bú jáde ní orúkọ Jésù. Ẹ jẹ́ á gbàládùá pé kí Ọlọ́run kó gbọ́ ọ̀nà àrà ńlá ní orúkọ Jésù, kó fi ṣe tiẹ̀ fún ọ. Olúwa gbọ̀nà àrà ńlá kó fi yanjú ọ̀rọ̀ mi. Olúwa gbọ̀nà àrà ńlá kó fi yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa gbọ̀nà àrà ńlá lórúkọ Jésù, kó fi yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọ̀nà ńlá ni kó gbà nínú ayé àwọn èèyàn yìí. Gbogbo ogun ẹtì, gbogbo ogun ìbànújẹ́ kó pòórá, kó pòórá, kó pòórá, kó pòórá, kó pòórá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Olúwa mú ẹkún mi dópin lónìí. Ẹ jẹ́ á gbà ládùúà. Ẹni mọ Ísírẹ́lì, ẹkún mi, Olúwa jọ̀ọ́ dópin lónìí. Lord, let my tears comes to an end. Gbogbo tó mú ọ sunkún yẹn, gbogbo tó mú ọ banújẹ́, Olúwa fi òpin sí. Ẹkún mi dópin. Mi ì sunkún mọ́ wọ lórúkọ Jésù. Mi ì banújẹ́ mọ́ wọ. Ẹkún àná máa dópin. Àgàn ó dọlọ́mọ o, ó dọlọ́mọ o, ó dọlọ́mọ o, ó dọlọ́mọ o, ó dọlọ́mọ o. Ìbànújẹ́ ọmọ ó kú ònú ayé ẹ. Ẹkún mi lónìí ní orúkọ Jésù, lórúkọ Jésù, nínú ayé mi lónìí, ẹkún mi lónìí yóò dópin, yóò dópin, yóò dópin. Ẹ jẹ́ á gbà ládùá. Olúwa fòpin sí ẹkún mi. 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 Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Olúwa, ẹkún mi yóò dópin. Olúwa fòpin sí ẹkún mi. Ìwọ ẹkún mi lónìí lórúkọ Jésù, dópin, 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 dópin. Àá brado sì kètèlèmà. Ẹ jẹ́ á gbà ládùá pé kí Olúwa kó fi òpin sí ẹkún rẹ. O ò gbọdọ̀ sunkún mọ́, o ò gbọdọ̀ banújẹ́ mọ́ o. Lórúkọ Jésù. La pàtórí àmàkà pàlẹ́wà. Lórúkọ Jésù, ẹkún yín kó dópin lónìí o. Let it come to an end. Lórúkọ Jésù, ẹkún rẹ lónìí, lórúkọ Jésù, lórúkọ Ọlọ́run alààyè, kó dópin. Ẹkún rẹ lónìí lórí ọmọ, ẹkún rẹ lónìí lórí ara rẹ, lórúkọ Jésù. Àmàkátà tàtàríà. Ẹ jẹ́ á gbà ládùá pé kó Olúwa kó fi òpin sí ẹkún rẹ. Ẹkún rẹ kó dópin, ẹkún rẹ kó dópin lórúkọ Jésù. Olúwa fòpin sí, Olúwa fòpin sí, Olúwa fòpin sí, Olúwa fòpin sí ẹkún mi lónìí. Somebody pray. Ìpòrásàtà lakatoli amashadaba. Lórúkọ Jésù, Olúwa fòpin sí, Olúwa fòpin sí. Mi ìbànújẹ́ mọ́ o, mi ìsunkún mọ́ o. Lórúkọ Jésù, mi ìbànújẹ́ mọ́ o. Ẹnìkan gbà á, bó o bànújẹ́ mọ́, bó o sunkún mọ́ lórúkọ Jésù. Ayọ̀ ń tèmi, ayọ̀ ń tèmi, ayọ̀ tèmi. Ẹja gbàládùá. Ayọ̀ ní tèmi lórúkọ Jésù. Ayọ̀ ní tìpín mi lórúkọ Jésù. Mo gba ayọ̀ lónìí, mo gbọ́ ohun ayọ̀ lónìí, mo gbọ́ ohun ayọ̀ lónìí lórúkọ Jésù. Lórí ayé àwọn ọmọ mi, lórí ayé rẹ lónìí, ó yá, gbọ́ ohun ayọ̀, gbọ́ ohun ayọ̀. Ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà, Gbà á. Ohun ayọ̀ ńlá lórúkọ Jésù, ẹ gbà á. Lórúkọ Jésù, ẹ gbà á. Lórúkọ Jésù, ẹ gbà á. Ohun ayọ̀ nílé yín, ẹ gbà á lórúkọ Jésù. Màsé kàtàkàtàkàtàkàtà màsó tótótókòtà màtẹkẹlẹbẹkẹtẹtẹtẹ màsó tótótótó kaba. Kọlọ́run kó gbé yín lórí sókè. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, gbọ̀nàrà, gbọ̀nàrà o, gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere nínú oṣù yìí. Olúwa, gbọ̀nàrà, gbọ̀nàrà o, gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Olúwa, gbọ̀nàrà, kábíyèsí, gbọ̀nàrà o, gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Óyá, óyá, Olúwa, gbọ̀nàrà, gbọ̀nàrà o, gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Óyá, kò bẹ̀ sí ṣe rere nínú ayé yìí. Ọwọ́ ogun kó parẹ́, ọwọ́ ìjà kó dúró. Óyá, Olúwa, gbọ̀nàrà, gbọ̀nàrà o, gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Óyá, óyá, Olúwa, gbọ̀nàrà, gbọ̀nàrà o, gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere, kí n lè ṣe rere, kí n lè ṣe rere. Ẹ pé orúkọ Jésù. Olúwa, fún mi ní ẹ̀tọ́ mi lónìí. Olúwa, gbẹ̀tọ́ mi jáde fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi jáde fún mi. Gbogbo ìyẹn gbàládùá. Olúwa, gbẹ̀tọ́ mi jáde fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi jáde fún mi. Ẹ pé orúkọ Jésù. Olúwa, gbẹ̀tọ́ mi jáde fún mi. Gbogbo ẹ̀tọ́ mi tó ti bọ́ wá lórúkọ Jésù. Gbogbo ohun àmúṣẹwà mi, gbogbo ohun àmúṣògo mi táyé ti gbà lọ, Olúwa, gbẹ̀tọ́ mi jáde fún mi. Ẹ jẹ́ á gbàládùá. Olúwa, gbẹ̀tọ́ mi jáde fún mi. Ìwọ ẹ̀tọ́ mi lórílẹ̀‐èdè yìí, ìwọ ẹ̀tọ́ mi ní gbogbo ọ̀nà, lọ́wọ́ ènìyàn ni, lọ́wọ́ ìjọba ni. Ẹ jẹ́ á gbàládùá. Ọlọ́run, gbẹ̀tọ́ mi jáde. Gbogbo ohun tó tọ́ sí mi, gbogbo ohun tó ti jẹ́ tèmi, ìtáyé ń bá mi dù, ìtáyé ò jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́, Olúwa, gbà jáde fún mi. Gbọ̀nà àrà kó gbẹ̀tọ́ mi fún mi. Somebody pray ní orúkọ Jésù. Gbọ̀nà àrà kó gbẹ̀tọ́ mi fún mi. Ẹ jẹ́ á sọ dàdúrà pé kí Ọlọ́run kó gbọ̀nà àrà lórúkọ Jésù, kó fi rí ẹ lọ́wọ́. Olúwa, gbọ̀nà àrà fi lé mi lọ́wọ́. Olúwa, gbọ̀nà àrà fi lé mi lọ́wọ́. Olúwa, gbọ̀nà àrà ṣìyanu ayé mi. Olúwa, gbọ̀nà àrà ṣìyanu ayé mi. Olúwa, gbọ̀nà àrà fi lé mi lọ́wọ́. Olúwa, gbọ̀nà àrà ṣìyanu ayé mi. Olúwa, gbọ̀nà àrà fi lé mi lọ́wọ́. Olúwa, gbọ̀nà àrà ṣìyanu ayé mi. Orúkọ Jésù, pé kí Ọlọ́run kó gbọ́ ọ̀nà àrà ńlá lórúkọ Jésù, kó fi lé yín lọ́wọ́ lórúkọ Jésù, kó ṣìyanu ayé yín. Gbogbo èèyàn yìí, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ sọ fún Ọlọ́run, owó oṣù yìí, ó yá tù mí lára. Owó agbára ìnira, owó agbára ìdààmú, lórúkọ ẹ jáde. Ìwọ oṣù yìí tù mí lára. Ẹ já sọ dàdúrà orúkọ Jésù. Ìwọ oṣù yìí, ó yá tù mí lára. Mo béèrè fún ìtura nínú oṣù yìí o. Mo béèrè fún ìbùkún nínú oṣù yìí lórúkọ ó dán kóṣù yìí gbè ọ́. Ó yá, lórúkọ Jésù, kí pípé Ọlọ́run kó fa àánú ayé rẹ ní. Ó yá, oṣù yìí gbè mí. Ó yá, tù mí lára. Olúwa, fún oṣù yìí tù mí lára. Ẹ bá ń fi omijé mi nù. Ẹ bá ń fi omijé mi nù. Gbogbo tó mú mi sunkún, mo tó bá mi tó mú mi banújẹ́, lórúkọ Jésù, ẹ foṣù yìí, ẹ fi omijé mi nù. Ẹ foṣù yìí, ẹ fi omijé mi nù lórúkọ Jésù. Ẹ nu omijé mi nù. Àní gbàládùá omijé rẹ lónìí. Olúwa nùnù, Olúwa nùnù, Olúwa nùnù, Olúwa nùnù, Olúwa nùnù, Olúwa nùnù. Ẹjá gbà omijé rẹ lónìí lórúkọ Jésù. Ọ̀run kò nùnù. Kólúwa kó nomijé, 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 kólúwa kó nomijé lórúkọ Jésù. Gbogbo omijé lórí ọmọ, Olúwa kó nù. Ọjọ́ ìbànújẹ́ rẹ lórúkọ Jésù, ó dópin lónìí, ó dópin lónìí, ó dópin lónìí. Olúwa kó nomijé rẹ nù. Gbogbo omijé gbogbo, Olúwa kó nù. Ẹkún rẹ, kó Olúwa kó nù, kó fún ọ lóhun rere.
Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ Jésù. Olúwa, fi ìyanu rẹ hàn fún mi. Ẹ Olúwa, fi ìyanu rẹ hàn lórí ayé mi. Ẹ mú ìdíwọ́ kúrò lọ́nà mi. Ẹ mú ìdènà kúrò lọ́wọ́ ní ọ̀nà mi. Olúwa, fi ìyanu rẹ nú ayé mi. Ẹ mú ìdíwọ́ kúrò lọ́nà mi. Ẹ mú ìdènà kúrò nú ayé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ìyanu rẹ nú ayé mi. Ẹ mú ìdíwọ́ kúrò nú ayé mi. Ẹ mú ìdènà kúrò ní ọ̀nà mi. Ó yá, gbogbo yẹn sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ó yá, ó yá, ẹ fi ìyanu nú ayé mi o. Ẹ mú ìdíwọ́ àti ìdènà kúrò nú ayé mi. Somebody pray kí Olúwa Ọlọ́run alààyè kó mú ìdíwọ́ tàbí ìdènà kúrò nú ayé rẹ. Olúwa, mú ìdíwọ́ àti ìdènà kúrò nú ayé mi. Ìwọ ìdíwọ́, ìwọ ìdènà nínú ayé mi lónìí, pòórá. Ó yẹ gbàládùá pé kí Olúwa kó mú ìdíwọ́, kó Olúwa kó mú ìdènà kúrò ní ọ̀nà rẹ gbogbo. Olúwa, mú ìdíwọ́, mú ìdènà kúrò ní ayé mi. Somebody pray that prayer. Ẹnìkan gbàládùá pé kí Ọlọ́run alààyè kó mú ìdíwọ́, kó mú ìdènà, gbogbo tó ń dè ọ́ lọ́wọ́ yẹn o, gbogbo tó ń dè ọ́ lọ́wọ́ lórúkọ Jésù, gbogbo tí ò jẹ́ kí ayé ẹni rí ìyanu, Olúwa mú kúrò, Olúwa mú kúrò, Olúwa mú kúrò. Olúwa, mú ìdíwọ́, Olúwa, mú ìdènà kúrò nínú ayé mi nínú oṣù yìí tí mo mú lórúkọ Jésù. Gbà á ládùúà pé kí Ọlọ́run alààyè pé kó mú ìdíwọ́ àti ìdènà kúrò nínú ayé rẹ̀ lórúkọ Jésù. Olúwa, mú ìdíwọ́ àti ìdènà kúrò nínú ọ̀nà mi lórúkọ ohun tó ń dí mi lọ́wọ́ ìyanu mi, ohun tó ń dènà ìyanu mi, ẹ mú kúrò lójú ọ̀nà, ẹ mú kúrò lójú ọ̀nà. Ìwọ ìyanu mi ṣẹlẹ̀ lórúkọ Jésù. Làkàtórí àmàkàpà ọmọlọ́run lánàá, ìyanu mi ṣẹlẹ̀, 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 ṣẹlẹ̀ lórúkọ Jésù. Màkàtàlíàbà. Ẹnìkan gbàládùá, ìyanu mi ṣẹlẹ̀, ìyanu mi ṣẹlẹ̀, ìyanu mi ṣẹlẹ̀. Ó yá, ó yá, ó yá, ògo mi farahàn, ògo mi bú jáde. Ẹ pé orúkọ Jésù. Ògo mi bú jáde, ìyanu mi ṣẹlẹ̀. Somebody pray. Ìyanu ọmọ rẹ kó ṣẹlẹ̀ lórúkọ Jésù. Làkàtẹ́tẹ́kẹ́tẹ́kẹ́tẹ́kẹ́tẹ́kẹ́tẹ́ká màtótókó pétékété màtẹ́tẹ́tẹ́tẹ́ màsótótólékapáyà màtórí àmàkóso màkórí àmàkóso kelebo màkà. Ìyanu mi ṣẹlẹ̀. Gbóǹdà gbóàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, bí eré bí àwàdà, Olúwa ṣeun nínú ayé mi o. Bí eré bí àwàdà, Olúwa ṣeun fún mi. Bí eré o bí àwàdà, Olúwa ṣeun rere fún mi. Bí eré bí àwàdà, Olúwa ṣeun rere fún mi nínú oṣù yìí. Olúwa ṣeun rere nínú ayé rẹ̀. Bí eré bí àwàdà, Olúwa ṣeun rere fún mi. Ayé kó bá ọ dúpẹ́, wọ́n bẹ́ yin Ọlọ́run, wọ́n bẹ́ yin Ọlọ́run Olódùmarè nínú ayé rẹ̀ ni mò ń wí. Bí eré o bí àwàdà, Olúwa ṣeun rere fún mi. Orí rẹ̀ bí eré bí àwàdà, Olúwa ṣeun rere lórí ọmọ. Bí eré bí àwàdà, Olúwa ṣeun rere nínú ayé rẹ̀. Bí eré bí àwàdà, Olúwa ṣeun rere fún mi. Bí eré wo bí àwàdà, Olúwa ṣeun nínú ayé rẹ̀ ni mò ń wíṣẹ́. Bí eré bí àwàdà, Olúwa ṣeun. Ó ṣe kankan yìí àmàkò sàtóyà bàkàrà kí ìbéèrè. Bí eré o bí àwàdà, Olúwa ṣeun nínú ayé rẹ̀ bàbá. Ó yá, bí eré bí àwàdà, Olúwa ṣeun rere. Ìyanu rẹ̀ kó fara káyé gbà ọdúpẹ́. Ayé bẹ́ẹ̀ yìn Ọlọ́run Olódùmarè ní o. Bí eré bí àwàdà, Olúwa ṣeun rere fún mi. Bí eré bí àwàdà, Olúwa ṣeun nínú ọdún yìí, nínú oṣù yìí. Bí eré bí àwàdà, Olúwa ṣeun rere fún mi. Ẹ pọ orúkọ jẹ́. Olúwa ṣe kankan, Olúwa ṣe kankan. Mò ń retí ìyanu mi, mo lé mi lọ́wọ́ nínú oṣù yìí. Àyè yóò gbà mí nínú oṣù, ọ̀nà kó là fún mi. Ìwọ ọ̀run mi sílẹ̀ o, ìwọ ọ̀run ìgbéga mi sílẹ̀ o, O ò gbúdọ̀ tì mọ́. Ìwọ ọ̀run ògo mi sílẹ̀. O ò gbúdọ̀ tì mọ́. Ó yẹ bọ orúkọ Jésù. Ọ̀nà àbáyọ là fún mi. Ọ̀nà ìgbéga là fún mi. Ẹ gbé ìrànlọ́wọ́ ńlá dìde fún ayé mi. Ojú ò gbúdọ̀ tì mí. Ó yẹ sọ dàdúà orúkọ Jésù. Olúwa, bí eré bí àwàdà, síyanu mìíràn. Bí eré bí àwàdà, ẹ gbé ìrànlọ́wọ́ dìde fún mi. Somebody pray. Ẹ jẹ́ kí ire mi tẹ̀ mí lọ́wọ́. Ẹ jẹ́ kí ọ̀nà mi là. Ẹ fún wọn agbára àánú ayé mi. Ẹ fún wọn agbára àánú ayé àwọn èèyàn yìí. Ẹ fún wọn ògo wọn pé ìwọ ni Ọlọ́run. Ní orúkọ Jésù, bí eré bí àwàdà, ẹ jẹ́ kí ìyanu wọn bú jáde. Ẹ jẹ́ kí ògo wọn farahàn. Ọmọ náà lanu ó gbàdúrà o. Lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, bí eré bí àwàdà, ẹ gba ìyanu yín. Bí eré bí àwàdà, ẹ gba ìyanu yín. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù ti Násárẹ́tì. Mo ní bí eré bí àwàdà, ilẹ̀kùn ògo kó ṣí, kó ṣí sílẹ̀, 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 kó ṣí sílẹ̀. Ó yá, kó ṣí sílẹ̀ lórúkọ Jésù. Ìwọ ilẹ̀kùn ìbùkún, kó ṣí sílẹ̀ lórúkọ Jésù. Ìwọ ilẹ̀kùn gbéga, kó ṣí sílẹ̀. Ìwọ ilẹ̀kùn ògo, kó ṣí sílẹ̀ nínú ayé àwọn èèyàn yìí. Bí eré bí àwàdà, ẹ gbà yanu yín. Ọ̀nà yín kó là, ọ̀nà yín kó là, ọ̀nà yín kó là, ọ̀nà yín kó là. Kó Olúwa jẹ́wọ́ agbára rẹ̀, kó Olúwa jẹ́wọ́ ògo rẹ̀ nínú ayé yín. Kó Olúwa jẹ́wọ́ agbára rẹ̀, kó Olúwa kó jẹ́wọ́ ògo rẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ipò orúkọ Jésù. Agbára ọ̀tá nínú ayé mi kó bì wó. Agbára òkùnkùn nínú ayé rẹ kó bì wó, kó má ṣe gbérí mọ́. Iṣẹ́ òkùnkùn nínú ayé mi kó bì wó, kó má ṣe gbérí mọ́. Iṣẹ́ àwọn ẹni ẹ̀jẹ̀ nínú ayé mi kó bì wó, kó má ṣe gbérí mọ́. Every works of every satanic agenda, gbogbo ìgbìmọ̀ òkùnkùn, ẹ bì wó lulẹ̀, ẹ má ṣe gbérí mọ́. Gbogbo iṣẹ́ àwọn alágbára bì wó nínú ayé mi, má ṣe gbérí mọ́. Ó yẹ orúkọ Jésù. Gbogbo iṣẹ́ àwọn ẹni bí ènìyàn nínú ayé rẹ kó bì wó lórúkọ Jésù. Ó yẹ sọ dàdúà. Màníànà máa kó pe ní nanama zoko paragaba. Ẹja gbà á. Gbogbo iṣẹ́ àwọn ọ̀tá nínú ayé rẹ kó bì wó, kó má ṣe gbérí mọ́. Somebody pray that prayer. Iṣẹ́ àwọn ẹni ẹ̀jẹ̀ nínú ayé rẹ kó bì wó, kó má ṣe gbérí mọ́. Somebody pray. Kò gbúdọ̀ gbérí o, kò gbúdọ̀ gbérí o. Lórúkọ k'Olúwa kó gbàgbára lọ́wọ́ alágbára, k'Olúwa kó gbàgbára lọ́wọ́ alágbára ènìyàn ní orúkọ, kó fún ẹ̀yin ní ayọ̀ tiyín lórúkọ Jésù, kó bọ̀ sí nínú oṣù. Ohun tó ń wá kó bọ̀ sí, ohun tó ń béèrè fún kó bọ̀ sí nínú oṣù, ohun tó ń wá kó bọ̀ sí, ohun tẹ̀ ń gbáradúrà kó bọ̀ sí. Ìwọ ilẹ̀kùn àánú kó ṣí sílẹ̀, ìwọ ilẹ̀kùn ògo kó ṣí sílẹ̀, ìwọ ilẹ̀kùn ìrànlọ́wọ́ kó ṣí sílẹ̀, ìwọ ilẹ̀kùn ìgbéga kó ṣí sílẹ̀. Ojú ò ní tì yín. Gbogbo èèyàn yìí, ojú ò ní tì yín, ojú ò ní tì ayé yín. Olúwa kó ràn yín lọ́wọ́, Olúwa kó ràn yín lọ́wọ́, kó fún yín ní ohun rere. Àkókò ayọ̀ yín kó fara, ọkàn yín kó balẹ̀. Ọlọ́run tó máa ní ènìyàn lórúkọ Jésù kó bá yín pàdé. À ṣàmì dáadáa, àmín. O lórúkọ Jésù, Ọlọ́run tó máa ní ènìyàn lórúkọ Jésù kó bá yín pàdé, kó bá yín pàdé lórí àìní yín gbogbo ní orúkọ Jésù, kó bá yín pàdé, kó bá iṣẹ́ yín pàdé. Let God of heaven meet you at the point of your need. Oṣù kó fàyè gbà yín, ẹ ṣe rere ń bẹ̀, ẹ ṣàmì lórúkọ Jésù. Oṣù yìí kó fàyè gbà yín lórúkọ Jésù, ẹ ní ìgbéga ń bẹ̀, ohun rere gbogbo kẹ́ ẹ nínú rẹ̀ lórúkọ Jésù. Kẹ́ ẹ rántí oṣù yìí fún rere, kẹ́ ẹ rántí oṣù yìí fún ohun ayọ̀ lórúkọ ẹ ní rántí ẹ fún ìbànújẹ́. Ó jìnnà sí ọ, ó jìnnà sílé rẹ, ọ̀nà àbáyọ là fún ọ. Ojú ò ní tì ọ́, ojú ò ní ti ayé yín. Ìjáde yín nínú oṣù yìí àti wọlé, kó Olúwa kó pa yín mọ́, kó Olúwa kó dá yín sí, ayọ̀ yín kó pọ̀ rẹpẹtẹ. Kó Olúwa kó pa yín mọ́, kó Olúwa kó dá yín sí, ayọ̀ yín kó pọ̀ rẹpẹtẹ. Kójú má ṣe tì yín o, kí ayé má ṣe yọ̀ yín o, ọkàn yín kó balẹ̀, ọkàn yín kó balẹ̀ níbi àdúrà. Kó Olúwa kó tù yín nú, kó Olúwa kó fún yín ní ayọ̀ ohun rere. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ó yẹ béèrè ń tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tí ń dáhùn àdúrà, ọba tí ń gbọ́ ẹkún àwọn tiẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dáhùn àdúrà mi. Ẹ o wá dá àwọn àdúrà mi. Ẹ̀bẹ̀ mi rèé, bàbá.
Ìrànlọ́wọ́ rẹ mò ń fẹ́. Ẹ ṣìyanu kankan. Ẹ dá àwọn èyí lóhùn. Ọ̀nà kó là fún yín bẹ́ẹ̀ ṣe ohun tẹ́ béèrè kó ló wá ṣe fún yín. Ọlọ́run tí máa ń dáhùn àdúrà kó dá yín lóhùn. Ọlọ́run tí máa ń gbọ́ ẹgbẹ́ ẹkún àwọn tiẹ̀ kó gbọ́ ẹgbẹ́ ẹkún yín. Ojú àdúrà ò ní tì ọ́. O ò ní gbà á ṣá. O ò ní gbàgbànà àdúrà. O ò ní wí lásán. Ọ̀run dìde fún ìrànlọ́wọ́ rẹ. Ọ̀run dìde fún ìrànlọ́wọ́ rẹ. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, ìjáde ìwọlé inú oṣù yìí, k'Olúwa bá yín rìnrìn àjò. O ò ní rá, o ò ní sọnù. Lókèrè nítòsí o ò ní gbọ́ ibi. Bẹ́ẹ̀ ni ó rí fún yín. Jésù Olúwa wa, k'Olúwa kó yí omi ìsímọ́. Ó wá gbé Ọlọ́run kó wọnú omi lọ. Lórúkọ Jésù, kó mú ìwòsàn wá, kó mú ìtúsílẹ̀ wá. Gbogbo ẹni tó ń wá ọmọ, k'Olúwa kó rántí rẹ o. K'Olúwa kó rántí rẹ o. K'Olúwa kó ṣí ọ nínú. Kó gbúrò ayọ̀ tó kò ń fẹ́. Ìrètí rẹ ò ní bọ́ omi. Ọwọ́ Olúwa kàn ọ́. Gbọ́wọ́lé kun ẹ̀. Ọwọ́ Olúwa kàn ọ́. Olúwa kó rántí èrè ọ̀rọ̀ rẹ fún ọ. Kó fi ìyanu fún ayé rẹ. Bẹ́ẹ̀ ni ẹni tó ń wá ọmọ láàárọ̀ yìí, ẹ lọ rọ́mọ bí o. Lórúkọ Jésù. Olúwa kó ṣí ọ nínú. Bẹ́ẹ̀ gbogbo ohun tó á dé táyé dé mọ́lẹ̀ nítorí ẹ, ọ̀run tú sílẹ̀. Ọ̀run tú sílẹ̀ o. Bẹ́ẹ̀ ni ó rí. Ẹ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Gbogbo yẹn sọ pé ire wọlé o. Gbogbo yẹn sọ bẹ́ẹ̀ o. Pé ire wọlé o. Ire wọnú ilé mi wá o. Sọ pé ire wọlé. Ire wọlé o. Ire wọnú iṣẹ́ mi wá o. Ire wọnú ministry wá o. Ire wọnú inú ayé àwọn ọmọ mi wá o. Ire wọnú business o. Ire wọnú ọ̀nà mi gbogbo. Ó yá, ire wọnú ilé mi. Ire wọlé wá. Ó wọlé wá o. Bẹ́ẹ̀ ni yóò bọ́ gbé o. Yóò bọ́ gbé kalẹ̀ o. Lórúkọ Jésù. Ire tó wọlé wá yóò bọ́ gbé kalẹ̀ o. Ire tó wọlé wá yóò bọ́ gbé kalẹ̀ o. Ojú ò ní tì ọ́. Ire Ọlọ́run wọlé wá o. Ire Ọlọ́run wọlé wá lórí ayé rẹ. Ire wọlé wá o. Ó wọlé tọ̀ wá. Yóò bọ́ gbé kalẹ̀ o. Bẹ́ẹ̀ ni o. Láyé lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. God bless you. Thank you for being here. See you in the morning. Bye bye.